So it's another exciting episode of Street Gist with Ruth Vader. We're on the streets of Lagos about asking Lagosians on the most trending topic in the country right now, which is the election coming up next year. So we're on the streets of Lagos asking Lagosians who and why, or what their opinion is about the forthcoming election. So my name is Ruth and I'm reporting from Platform Media International. Do not forget to subscribe. Do not forget to follow us on all our social media platforms at Platform Media International. So sit back, relax, and enjoy. Let's go. What's your name, please?
My name is Dr. Stanley Acho.
Dr. Stanley Acho. So have you gotten your PVC?
Not really, because when I did registration and I was told my PVC was ready, I went there to collect. Unfortunately, it was discovered that my PVC was missing.
Okay. Okay, so that aside, if you have or if you have gotten your PVC, who would you vote for?
Because I don't have PVC, I wouldn't say this is the person I'm going to vote for, but I can, if time permits me, I can analyze the three major candidates we have as we speak.
Yeah.
Okay, the three major candidates, although we have multiple political parties, but three major parties are Labour Party, APC, and PDP.
Mm. Yeah.
Now, to start with Labour Party, the flag bearer is Peter Obi.
Yeah.
Here you could see there's a movement for Peter Obi. Peter Obi, for me, is one of good governors we had in this country. He was governor for 8 years. He did well in terms of education, in terms of hospital, in terms of road network.
Okay.
So those basic amenities he was able to deliver, especially education.
Amenities. Mm.
So it's also on record that he's one of those governors that EFCC is not chasing as we speak. So I believe if you're given that opportunity, you'll be able to handle the governors very well. But to be honest, he may not form government. If he wins today, we have three sides of government: the judiciary, executive, and legislature. So he may be head of executive, but what happened in judiciary, what happened in legislature? He may not form the government we need, because if Labour Party should win, how many people that are Labour Party members that will be in House of Assembly? And those guys is the guys that will give you approval of certain things you need to do. So with their cooperation, they can frustrate your effort. So he may not form government. So he may, because of that, he will not be able to perform as all Nigerians expect. Then APC, you look at Asiwaju, the Lagos boy. If you check his pedigree, you will see that he's one of those finest politicians we have as we speak. If you check what he has done in Lagos, Lagos is just like a safe haven for Nigerians. I'm not Yoruba, but I feel free in Lagos. I do my business in Lagos without being interrupted. Lagos is home for all.
Mm.
And that was instituted by Tinubu. If you check, a lot of things are working for Lagos, apart from security, hospital, good road. The man set Lagos State on a right track.
Okay.
And they have big plan. Lagos can stand alone without depending on federal government. As we speak, the internal generated revenue is about 50 billion every month. So it takes somebody that is intelligent to be able to galvanize such elements. Now, if you go to PDP, where you have our former Vice President, Atiku Abubakar, he's also a man I respect so much. The man For me, he's somebody that has prepared for this position. He has been preparing for this position more than 20 years now. So I believe he's fully prepared. But then, when he was vice president, what did he do?
Okay.
The first 4 years, I could say he was on the forefront. But because of one or two issues with his principal, who was the head of state, I mean the president there, that's Obasanjo, they fall apart. So we couldn't see his performance for the second tenor. So if you check these three candidates, what comes to mind is that all of them are prepared for this work,
Yeah.
whether tail or head. Nigeria is on a good track. And I tell you, votes as we see now are counting. So politicians also are very careful. They know that votes are counting. So anybody that gets in there will make sure that he delivers. Whether Atiku, whether Asiwaju, whether Peter Obi, all of them are on the edge of giving us good governance. So let's feel free, Nigerians, and vote whoever you feel that will be the best out of the three. But I tell you, whether tail or head, we are good to go.
Okay. All right. Thank you for your time.
Okay.
Yeah. Okay, so I have with me, what's your name, please?
My name is Bamidele Saliu.
Okay, so have you gotten your PVC?
I have
Okay, nice. So who would you be voting for next year's presidential election?
Tinubu, Bola Ahmed Tinubu.
Why? Why Tinubu?
It's a man that I feel can rule the nation.
Okay. Why? Why do you think he can rule the nation? Other aspirants too can.
Example from Lagos State, what he have done, the local government, the area, that is the area he has exposed Lagos State, he has helped Lagos State, and I feel to the national level he can perform.
Okay. So if you can handle Lagos State well, then you can handle Nigeria too.
Yes.
Okay. Thank you very much. Thank you for your time. Okay. This is Ruth reporting from Platform Media International. We'll be right back. Okay, guys, I have with me, what's your name, please?
My name is Taufik.
Taufik.
Yes.
Okay, so have you gotten your PVC?
Not at all.
Why?
Because I no get chance to collect PVC. The PVC no dey around here.
Okay. Okay, so if to say you don't collect your PVC now, who you go vote for?
Ah, hey, na God know where person I go vote for.
How now?
Because me, I no dey vote for anybody because I no get person to vote for.
So you don't believe say Tinubu or Peter Obi or Atiku, none of them.
For this country, I no fit choose Igbo because Igbo you no fit do something for us, or I fit choose Tinubu because Tinubu is woman right of Yoruba culture and all these things.
Okay. Yeah.
Because I no fit vote for Tinubu gan because now everybody know as Tinubu be. Yes, na I no fit vote for am because I no fit vote. I no fit lie to you. I no fit vote for anybody.
Okay. Now wow. Okay, now no problem.
Thank you.
Thank you.
Yeah.
Hey guys, what's your name?
Stephen Ọlámilékan.
Stephen Olamiko. So okay, so have you gotten your PVC?
Mi ò tí ì rí gbà.
Why now?
Mo ti para bẹ̀ títí mi ò rí gbà. So wọ́n kàn ń postpone mi, mi ò tí ì rí gbà.
Okay. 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 So if how will I say this in Yoruba now? Okay, let me just speak English. So if you have gotten your PVC, who would you vote for?
Ah, mo kàn fẹ́ gba kíní, mo fẹ́ gba
PVC.
PVC yẹn, mo kàn fẹ́ gbà dání ni.
Vote.
Mi ò fẹ́ vote fún ẹnì kankan nù.
Why?
Ìdí tí mi fẹ́ vote fún ẹnì kankan nù ojú pé ìjọba Nàìjíríà wọ́n ti mọ ẹni tó fẹ́ fi síbẹ̀. So wọ́n kàn wọ́n máa ṣe anybody anyhow ni. So ah, benefit kankan wọ́n kàn ń suffer wa ni. Ìdí tí mo kàn fẹ́ mo máa gbà.
Okay.
But mi ò ní ẹnìkan tí mo fẹ́ vote fún náà.
Just for collecting sick.
Pé bóyá ó possible mo lè nídìí ẹ̀ fún nǹkan mi, bóyá fún ọmọ fẹ́ lọ school ni o, àbí bóyá wọ́n ní ṣé ọmọ Nàìjíríà rere ni ẹ́, màá lè ṣe kíni.
Okay. Mm. Yeah. Okay.
So màá ṣe kíni, but ìjọba Nàìjíríà ò wọn ò wá tí wọn ò rí tìmẹ̀kúnnù rò.
Mm.
Anything tó ń ṣe dẹ́mdẹ́m nìkan náà ṣe fún àpò wọn nìkan náà ń to gbogbo nǹkan tó ń ní rí sí. Ọmọ Nàìjíríà nǹkan benefit kankan látara wọn. Tẹ bá dìbò fún ọ, tó bá ti wọlé tán, àwọn ẹni tẹ dìbò fún ẹ náà, ẹ̀yin náà máa ní lára. Kẹ tó mọ̀ báyìí, wọ́n lè sọ pé ibi tẹ dúró sí ẹ obstruction ni, pé kì í ṣe ibi tó yẹ kó kẹ dúró sí. Bẹ́ẹ̀ ni jíjẹ múmu ojoojúmọ́ lè po wọ́n, traffic ò ṣe pé kíní kan, but tálíkà ló máa ń jìyà gbogbo.
Yeah.
Òun nìkan ni òfin mú ní Nàìjíríà.
Mm.
Ìdí tèmi ò fẹ́ dìbò fẹ́ nìkan kan náà ni àti Àtíkù àti Tinubu àti Obi, Peter Obi, kò sí kankan náà tó ṣe pé kíní, kò sí kankan náà tó rí tì ní ẹ̀rọ.
Peter Obi. Okay.
Tó bá ti wọ ọbẹ̀ tán, wọ́n máa dun ẹnu ni pé a máa dàgbà, epo máa wà, iná máa wà, eléyìí máa wà, but tó bá ti débẹ̀ tán, kò sí, wọn ò ní rí tẹnì kankan rò.
Mm. Nothing.
So ìdí tèmi ò ní ẹnìkan tó fẹ́ dìbò fún náà.
Okay. Okay.
So ẹ ṣé.
Thank you. Thank you very much.
Thank you.
Okay, guys, there you have it. Okay. Good afternoon. What's your name, please?
Good afternoon, ma.
What's your name?
My name is Oyedeji Haruna Ishola Alhaji Mawan.
Uh-uh. Sure. Okay. So, have you gotten your PVC?
No, I'm a Yoruba nation now. I'm a Yoruba nation.
Okay. She has got PVC.
Mi ò tí gbà.
Why?
Mi ò ní chance láti lọ gbà ni. And then kò sí ní màdìmí láti gba anything because àwọn gọ́ọ̀mẹ̀ntì wa Nàìjíríà wọn ò mórí wa wú.
Okay. Okay. Hmm.
Nígbà tá a ti ṣe náà kọ̀ ló ń já sí.
Mm.
O ò ṣe o jẹ ni. So at least tá a bá tẹ̀ dé abroad, aláwọn tó wà lọ́hùn-ún, àní bó ṣe ń lọ, wọ́n iṣẹ́ wọn ò ṣiṣẹ́, gbogbo ẹ̀ wà yìí sí.
Yeah. Mm.
Yìí báyìí àtàwọn iṣẹ́ gan-an, wọn jẹ́ ká tó mọ kókó iṣẹ́ tá à ń ṣe.
Mm.
So àwọn tó ń ṣiṣẹ́ wà lóòrùn, àwọn tó náwó wà ní bòjì.
Mm. Yeah.
So ní ẹ̀ka anybody kọbi ara sí. Gbogbo àwọn guys mi gan, gbogbo àwọn friend mi, gbogbo àwọn boys mi gan, mo bá wọn sọ gan, wọ́n ní àwọn ò lọ because táwọn bá lọ náà, rádaràda ni wọ́n ń ṣe, and government wọn wà straight forward. So wọ́n ti lè parọ́ jù.
Yeah.
A máa òrùn máa pa wá, òjò máa pa wá, a bá ṣe gbogbo ẹ̀ ṣe gbogbo ẹ̀ lọ́pọ̀ náà. At the end of the day, tá a bá wẹ̀yìn, à ní rí wọn mọ́.
Yeah.
So kò sí títì, kò sómi, kò sí iná, gbogbo ẹ̀ náà kẹ̀lé játijàti.
Yeah.
So ọ̀kadà tó ń gùn tá tó fi manage ara wọn ti lé wa dànù. So wọn ò dẹ̀ fún wa níṣẹ́ ọkàn pé company kan máa lọ iṣẹ́ lélẹ́yìí, pé wọ́n yá máa bọ́ àwọn salary báyìí.
Mm.
Wọ́n kẹ̀ da gbogbo ẹrù. Mo láwọn tó jẹ́ pé láti bí ọ̀kadà tí wọ́n lé wọn yẹn, ìmíì ti padà sí abúlé. So ìmíì ti ronú kú.
Mm. Yeah.
Ìgbà tí ìsọ̀kan tó fẹ́ jẹ.
Mm.
So àti wọn máa gbé márúwá káàkiri náà, àwọn kan tó máa lé márúwá mú, ẹ̀yìn kórópè, wọ́n tó máa mú lásìmá gbogbo ẹ̀ rádaràda sá ti pọ̀jù Nàìjíríà. Kò jẹ́ ká lè mọ nǹkan tó fẹ́ ṣe gangan gan.
Mm.
So wàhálà tí wọn nìyẹn tó bá lè ṣe, bá lè ṣe. Ìwọ pẹ̀lú agbára Ọlọ́run ọba, ọlọ́ba yẹn tó bá ṣe síbẹ̀.
Mm.
So bó jẹ́ nìyẹn mà.
Okay. So, ẹ tiẹ̀ fẹ́ vote, ẹ fẹ́.
Ẹ kò pé mi fẹ́ vote náà, tá bá ṣe náà, so rádaràda náà ń bá káàkiri, àwọn kókó ẹ̀ tá fẹ́ dìbò fún gan. Àákẹ́mọ̀ kọ́ ọlọ́ba tó wà lókè yìí máa yan ẹni tó bá ṣe dáadáa síbẹ̀.
Okay. Okay.
So àmọ́ Nàìjíríà rere ni mí náà, àmì Yorùbá nation.
Okay.
So bó jẹ́ nìyẹn mà.
Okay. Thank you very much.
Thank you, ma.
Thank you for your time.
Thank you, ma.
Okay, guys, the street is raging. The street is really, really raging. So from what they said, they are not even interested in voting because the government is bad. The government are not doing what they promised to do, before they became the government. Okay, so sit back, relax. We'll be right back.
And young.
Mm,
So we are fed up of governor, the president who will come and tell us lie that is capable of doing things, and at the end of the day, it's become to zero level.
mm,
Because we have been disappointed for the 8 years. Nothing was done. Look at the cost of flour. They bought flour at the time of what do we call it?
mm. Jonathan.
Jonathan. Flour was about 8,000 naira, including rice. Now it's 32,000 naira. And you say you are governing, you are governing us. What are you governing? You keep on feeding your family at overseas. You left your people that you govern in Nigeria, suffering, putting us in a bondage, writing flashy cars, building luxurious house.
Mm. Yeah.
Why you are suffering the masses? Why should you be done like that? And you are at the end of the day, you say you are the president of the nation. Which kind of nation? Which kind of nation? So in fact, please, let Peter Obi come in.
Okay.
We are looking for the right person. We are not looking for the wrong person again. We are fed enough with the, even during the Jonathan, I know how much is bread. Now, you cannot feed your family with 1,000 naira a day per one square meal.
Yeah.
So averagely, when you are paying salary of 30,000 naira per monthly, how do you want them to feed?
Yeah.
Why you people are feeding your family with not less than 10,000 naira per meal? How do you want other people to survive? And you are being born by a woman.
You go, is there a poor market for poor people? The poor people, they are sharing the same market with the rich people.
Yeah.
How do you want them to go about? You keep on, look at dollars. There are a lot of things to be said. I can say, oh, but the little I can just remember. Even as at now, I'm very, very annoyed with what they are doing us. No road, no anything. The major road in Lagos, they have been patching it for several years. No new road at all, no new ones. It's all the old one that they have been maintaining.
Mm.
Why? Instead of, look at Lekki every day, we keep on staying in traffic for donkey hours.
Mm.
It's because we are lack of road. The one they should have done by the other side so that people, everybody can go. They didn't face it. They face their own family.
Yeah.
So this time around, we don't need somebody that will be in Alausa to come and govern them in Ajah. We don't need somebody who will be at Ajah to come and govern them in Alausa. The person staying at Ajah to see what is going on.
Yeah.
During the, you can see erosion.
Yeah.
Nobody lives on that Ajah again. The erosion has carried many so people away. So please, we need the right person who will do it and who will not fail us.
Yeah.
If he promise, he say we will do this, we will not do this. Don't let me say what I want to say. I know the God Almighty will come in between the rich and the poor.
Yeah.
So please, please and please, we need the right person. We don't need the wrong people again. Even the PDP and APC, they should wipe them away. All the people in the house, they should go and sit down. Let the new one come in. They have been serving for almost 40 something years. They don't want to leave that. They don't want to leave that seat for the young ones to come in. Are they? Is that their house? Is that their house? Is that their house? Let everybody come. Let them choose the right person to go and stay there. It's because they don't know how much they are selling garri. That's why they keep on saying what they don't say.
Yeah.
Somebody like Mohammed, what he will say today is not what we say tomorrow. So please and please, we need the right choice. Let Peter Obi come in and come and rescue us.
Okay.
We don't need.
So you are voting Peter Obi.
Yes, inshallah, I'm voting Peter Obi.
Okay. All right. Thank you very much.
No problem.
Thank you. Okay.
Hello, good evening.
Good evening. What's your name, please?
My name is Taiwo Matthew.
Okay, so have you gotten your PVC?
Yeah,
Okay, so who would you be voting for?
I'm voting for Bola Tinubu
Bola Tinubu Ahmed. Why?
because all the thing he do the time of being in governor, all the thing he do okay that time.
Mm. Okay.
That is why the one I'm talking about Tinubu. If they vote for Tinubu, everybody will enjoy this Nigeria.
Okay.
Because make them try to vote for him. If they vote for him, they will enjoy it.
Okay.
Because I know he see they will enjoy it. If they vote,
Because of how you take govern during when it was yes.
yeah, the time is the governor. He do better thing for this Lagos State. Because I sure like if he just enter the president, he will do better pass that one.
Mm. Mm.
That's why the one I'm telling people to vote for it. If they vote for it, they will enjoy it.
Okay. All right. Thank you very much.
Okay.
Okay, guys, I have with me. What's your name?
Damilola.
Damilola. So have you gotten your PVC?
I haven't gotten the permanent one yet, but I have temporary.
Or you have temporary one? Okay, so who would you be voting for? Who do you think is the best candidate?
I'm not sure yet.
Why?
Yes, because during election we hear all sort of lies and different stories.
Why?
So I'm not even sure what I want to pick now. I'm not sure what I want to vote for because everybody are using electoral tactics.
So you feel? Yeah.
They are spoiling each other. We don't know who is actually speaking the truth in their manifesto.
Yeah.
So I don't know for now.
Okay. You don't know for now. Okay. All right. No problem. Thank you.
You're welcome.
Bye. What's your name, please?
Mariam.
Miriam. Okay. Have you gotten your PVC?
No, it's because of this country.
Why?
No money, no food, na hungry dey beat everybody on this country. Because kò yé èmi mọ́ ọ̀rọ̀ ibi tá à ń bá Nàìjíríà yìí lọ. Ó ti sú èmi, ó ti sú wa. Orílẹ̀-èdè wa gan kò yé wa, ó kàn wà ń bẹ̀, wọ́n kàn jẹ owó àmọ́ kókó wọn. Kí ni kókó wọn náà? Because kò yé wa country. Ẹ wo everywhere, ẹ wo Nàìjíríà, ẹ wo bóyá rí, ẹ wo bóyá worst, ojoojúmọ́ ló ń worst sí i. A máa rajà lẹ́nìí, tó bá máa fi di lọ́la ó ti máa fowó sí i. Ó jẹ́ wà ń bẹ̀, wọ́n jókòó without doing anything. Wọ́n wá ní ká máa vote, a lè vote o, a lè vote. Tí wọ́n bá ti wá solution ṣe sí, a lè vote rárá.
Kí ló dé? Mariam lórúkọ mi, Mariam, ọmọ Èkó ni mí. Mariam lórúkọ mi, ọmọ Èkó ni mí. So kò sí nǹkan kan. So kí wá ló ṣẹlẹ̀ náà? Kí ló dé? Tó bá máa help wa, kó help wa. Tí wọ́n bá ní help wa, kó fi wá sílẹ̀. Ọwọ́ ní ká máa vote. Vote kí la fẹ́ vote fún? So kò á lè jáde fún vote because sufferness yẹn ti pọ̀ jù. Àwọn Yorùbá ní ebi ò pa èèyàn kọ́rọ̀ mi wọ̀. So ṣé ní tẹ́bi ń pa ló fẹ́ bọ́ta lọ dìbò ni? Ebi ń pa wọ́n ní ká lọ dìbò. Níbo la ti fẹ́ dì? Kọ́kọ́ àwọn ẹbí wọn, káwọn ẹbí wọn máa dìbò. Mariam lórúkọ tèmi o, ọmọ Èkó lèmi, èmi ò bẹ̀rù, mi jẹ́ fear anybody. So bẹ́ẹ̀ jẹ́ nìyẹn. Kọ́ wá solution, kọ́ ṣe solution ṣe sí. So bẹ́ẹ̀ jẹ́ nìyẹn, kọ́ ṣe solution, solution la need. So nǹkan mi máa wí fún wọn nìyẹn, kó try láti ṣe next thing, kó tún gbogbo country ṣe. So bẹ́ẹ̀ jẹ́ nìyẹn. Àwọn ọmọ Nàìjíríà, kó ràn àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́. Àwọn tó kàwé, kó jẹ́ kó ríṣẹ́. Then àwọn tó jẹ́ díẹ̀ káàtó fún, kó ràn wọ́n lọ́wọ́. Country wa yìí, ìyà ń jẹ àwọn èèyàn, ó ti pọ̀ jù. Àwọn tó bá rí pé wọ́n need assistance, àwọn tó fẹ́ kọ́ṣẹ́, kó ṣe fún wọn. Dandan kọ́ ni ìjọba lè ra, ó lè ṣe fún wọn náà, kó ràn wọ́n lọ́wọ́. Dandan kọ́ ni ṣe rí lóòótọ́, ó lè ṣe fún àwọn ọmọ aláìníyàá, but àwọn kan wà tó ní parent tó ẹ pàgbára parent wọn kò ká láti ràn wọ́n lọ́wọ́.
Okay.
Wọ́n fẹ́ lọ sí school, parent wọn fẹ́ ràn lọ sí school, but kò sí agbára fún wọn láti rán wọn lọ sí school. So tó bá lè ràn wọ́n lọ́wọ́ láti ṣe fún wọn, kò tí ì pọ̀ jù. Lóòótọ́ lè dá government. Kí ni àǹfààní government school tó dá sílẹ̀ tó ń gbowó government school? Kò sí government school.
Kò tiẹ̀ tún sí tíṣà ńbẹ̀, kò sí tíṣà ńbẹ̀.
Wọ́n gbogbo school pátá ọmọ ní government school.
Gbogbo school ló ń jò, inú òjò làwọn ọmọ wà.
What is meaning of government school? Ipe school ìjọba, school ìjọba tó súnmọ́ máa ní káwọn ọmọ máa mú owó wálé every month. Every month lọ́ máa mú owó, lọ́ máa ní káwọn ọmọ máa mú owó wá. Ṣé school ìjọba nìyẹn? School ìjọba tó yẹ pé ó tún máa ní kó máa ràwé fún ọmọ, ṣé school ìjọba nìyẹn? Kí ni kókó school ìjọba tó dá sílẹ̀? Ṣé bíbá yìí nìkan ni? Ṣé country yìí nìkan ló wà ní? Ṣé country yìí nìkan ló wà láyé ni? Àrí kókó wọn náà. Kí ló ṣe? Wọ́n kàn jókòó síbẹ̀ ni. Èmi ò ríṣẹ́ wọn, mi ì rí kókó nǹkan tó ń ṣe.
Ní ṣókí, ẹni tó máa lè ṣe dáadáa ní kọ́yàn síbẹ̀.
So bóyá jẹ́ nìyẹn. Níta níta fẹ́ tó bá yẹ pé ọmọ irú government school tó lọ́ dá sílẹ̀ tó máa lè dúró ré pé yes, tó máa ràn wọ́n lọ́wọ́, òun la fẹ́.
Tó máa standard.
Pípẹ́ kọ́ máa dìbò yẹn, kò sẹ́ni tó fẹ́ dìbò. Wọ́n ò lè dìbò because ẹ̀ tọ́jú àwọn tó wà níbẹ̀.
Èyí tá a dì kí náà fi ṣe.
Gbogbo àwọn èyí tó ti ń dì kọjá, kí ló ṣe? Kò sí kókó. So bóyá jẹ́ nìyẹn. So kó wá solution, kó ṣe solution sọ̀rọ̀ ilé ayé wọn kó tó ní ká dìbò fáwọn. Kó ṣe solution sí ọ̀rọ̀ ilé ayé wọn ká tó dìbò fún wọn. That is it.
That's all.
Okay, thank you. Okay.
We can't avoid that. Ó ti tó, ó ti tó bẹ́ẹ̀, ó ti tó gẹ́, àṣemọ́. Ẹni tó máa vote, tá máa vote tó máa ṣe dáadáa sílùú, tá máa rajà lẹ́ni tó price ẹ̀hún list wa tó máa ní stable price, òun là ń fẹ́.
So, any vote for anybody?
A vote anybody, àárẹ̀ èyí tó dánú gbogbo wọn.
Okay.
Èyí tó wà ń bẹ̀ gan, ìwọ̀nba ọjọ́ tó kù yóò sì lè ṣe dáadáa tó bá fẹ́ ṣe.
Yeah.
Kò lè ṣe é ni. Ẹ̀yìn èèyàn tó da, èèyàn gidi, young men, kó wá ṣèjọba lórí wa, tó máa nágbára àti ṣe, tó máa nágbára àti control ìlú, òun là ń fẹ́.
Okay. A gbọ́ orúkọ yín mà.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Yusuf.
Okay. Ẹ ṣé mà.
Yes sir, yes ma.
What's your name, please?
My name is Glory.
Will you get the street?
Glory. So, have you gotten a PVC? Have you gotten your PVC rather?
No, I've not gotten PVC yet.
Why?
Why? Because when the process was going on, I wasn't around and I wasn't chance at work to get my PVC. That's why.
So, who do you think would be the right candidate to be the president of Nigeria?
I support Peter Obi.
Tell me. Why do you think Peter Obi is the best?
Yeah, because he's young.
Yeah.
Yeah, and he's from East also.
Okay.
Like I think if we have a president from East, it will be better because we have been ruled by the South and the West.
Yeah.
So sorry, and the North. So I think we should just give a try to East.
Okay.
And again, the reason why I think Peter Obi is the best is because all our rulers are like they are very much aged, that they have
They're old.
yeah, old. So let's just try those one that is youth, that is younger.
They are younger.
So that is why I think Peter Obi is the best.
Okay.
And Ever since all these politics things have been coming up, I've not heard any crime from him, like smuggling bishops and every other things.
Yes, after him.
He's sincere, he's good, everything about him is calm, and I support him again because he's from a Christian background. Yeah, he's from a Christian family, so I think he's going to be one of the best president so far. That's right.
Thank you very much.
Yeah.
Yeah. Okay, what's your name?
Precious.
Precious. Okay, so have you gotten your PVC?
No.
Why?
Nothing.
Nothing. You know, just want get PVC. So who you want to vote for? How you want to vote now?
Anybody wey go come, wey go pay my mama salary.
I don't understand. Wetin dey happen?
If you no say PDP, if PDP come, if you no pay salary, thunder go fire am, e go still comot for there. But if you come dey do well, God go make him, e go strong, e go dey there.
Okay, so APC now the way your mama salary.
APC dey owe my mama salary, no gree pay, make e die, no gree die.
Okay, so now na PDP be the best.
Na PDP be the best.
Okay. Okay.
But for now, but if you no pay salary, e no go be best o.
Okay.
Maybe if you come, you pay salary, e go be best.
Okay, so now your own reason be that because you no pay salary, they owe your mama.
The my mama.
So you don't want APC win at all.
I no wan, e no go even win in Jesus' name.
Okay.
E no go win.
Okay. All right. Thank you, Precious.
It's the best decision known by me.
Okay, so to further notice, you don't have anybody in mind for now.
For now.
Why?
Yes.
Have you gotten your PVC? Do you have your PVC?
Well, yes.
So on that day, you'll be going out to vote.
Yes, I'll be voting. If there will be election, I will vote.
There will be election come 2023, of course.
Who said so?
Yeah. There have always been election.
Who said that there will be election? You hear from God or you just no human being can disappoint at any minute, point in time.
There's always been.
Human being can disappoint. So I'm not taking it for granted. Except if you hear from God, God told you and promised you that there will be come sun, come rain, there will be election in Nigeria. Then I will believe you. But if it's from man, even from the president, it might not be reality at the end of the day. Because he himself, he can face some challenges that he cannot be able to handle it. So that's the reason.
So you're not there's somebody in your mind at all.
Yeah. So who am I speaking with?
Who are you speaking with?
Yes, who am I?
Okay, this is Platform Media International.
Okay, Platform International.
Yes, Platform Media International.
Okay, you are welcome.
Yes, thank you.
I am Pastor Ibe.
Pastor Ibe.
Yes.
All right. Thank you for your time.
Sarah, thank you.
And we think the right candidate is P2B.
Tell me.
Yes, the right candidate, if God will have his way, if God will have his way in our country, not being biased, if God will have his way, because at the times, we will not say the elders are not there. We will not take side of the elders that the elders are not there, like of Tinubu and Atiku, they are elders, you see. But we have been under these elders in a couple of years, all to no avail. The same old stories, the same old stories. I think it's the right time for Nigeria. If Nigeria will stand firm and said that our vote will be counted and there will not be bias, I will come out to vote. I will come out to vote and vote for P2B. I will come out to vote for P2B because he's a man that is accountability. We see what he did, and whatever he said is very sure. And besides, he's a man that when he stand in diaspora, when he stand to talk in the country, in outside this Nigeria, people will listen to him. He's a man that when he talk out, you know that this person is a man of honor, is a man of reputation, is a man that is set aside.
greatness and honor, because we can see how he run Anambra State, and he's an economist, you see, and how and his result, how he save money from Anambra, you see, the thing is clear, it's clear to every human being.
Yeah, yes.
If God will have his way, and if Nigeria will not be biased in this election, I vote for P2B. I stand for P2B. Yeah, I stand for P2B. Though he's my brother, even though my brother is from Anambra State, and you don't know me, I don't know, we have not seen, we don't know each other. You see, what somebody did alone, and people are seeing it, is enough to say that this man is a right person.
Right.
Not that others are not doing well, they are doing well.
Yes.
You see, unlike of Tinubu, if you can see the way Lagos is, the man is a nice man. Tinubu is a good man too. You see, and because if Lagos is not peaceful, we can't stay here. Yes, if Lagos is not peaceful, I can't say Tinubu is not good. You know, but I school in Lagos State here, and it was our governor. Are you getting me? The man did well. But this time we are saying that let them sit down.
Yes.
Not that it's not good, but this time, please sit down. It's not more that you must be there. Are you getting me? It's not more. What you did, we thank you, we appreciate you. That Lagos is conducive for us to stay. But for now, someone that will move the economy forward, move Nigeria forward, that's what we are going for. Thank you.
So will you get your name?
Oh, my name is Innocent Chukwudi. Ezechukwu, yes.
Thank you very much.
You are welcome. God bless you. I really appreciate it. Thank you. All right, sir.
Salami.
Salami Musa.
Yes.
Okay. So,
Each one na Nigeria no good. Everybody is suffer. Ebi ń pààyàn. Ẹ wá ní pé adé máa dìbò. Ìbò wo la fẹ́ dì? Adé dìbò náà. Ebi máa pààyàn. Ẹ ṣe ra mọ́tò níjojúmọ́. Mọ́tò ò tẹ̀ rà. Ẹ wo àkàn fi àdìjẹra wa ni. Ó yẹ mẹ́ madam, àfi àjẹra wa. Ó yẹ e no good. Ẹlòmíì wà ara mọ́tò mẹ́fà mẹ́jọ máa fi kíní bò mọ́lẹ̀, tapọ́lì bò mọ́lẹ̀. Owó yẹn mo fi ṣe èèyàn tí èdè jẹun, ó fi ṣe náà nú, mo ò ní ṣe. Why? Àmọ́ mọ́ wọ́n sí ní ẹ wà ní Amẹ́ríkà, ẹ wà ní Kútọ́nù. Ẹ wá ní pé ok, sí tí mo bá kú mọ́tò yẹn á ṣe wọ́n mọ́ ni. Answer me. No, answer me, madam. So a níjọba, ẹja wá ọmọ ọ̀dọ́ tó máa ṣèjọba, ẹja wá. Sẹ́wọ́n pé tí mo bá ní pé má dìbò lónìí, tí mo bá wọ́n ọmọ ọ̀dọ́ mẹ́ta, àmọ́ arúgbó yẹn ó fi sílẹ̀. Ọmọ ọ̀dọ́ ọgọ́ la need kó máa dìbò pé wọ́n máa wà lórí ipò.
okay.
So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ mọ̀. Thank you very much.
Thank you very much.
Thank you.
Okay. Okay. Okay, guys, we've come to the end of today's episode of Street Gist with Ruth Vader. So we've had mixed reactions, we've got mixed opinions about the forthcoming elections. We've had people say that they won't even vote at all. We've had people say that they don't even want to get their PVC, or they have their PVCs and they won't vote. We've had people say that they will vote for Peter Obi. We've had people say that they will vote for Atiku. Okay, so let us know what you think. Let us know your opinion. Let us know who you want to vote for and why you want to vote for that candidate. Okay, my name is Ruth and I'm reporting from Platform Media International. See you. Bye.